Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín tún ni Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo tún ti gbédé o, bí mo ṣe máa ń gbédé o. Mo gbédé o, mo gbédé, mo gbédé, mo gbédé. Gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, mo ti gbédé, mo ti gbédé, mo ti gbédé, mo ti gbédé. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo ń bọ̀, ẹ jẹ́ set camera mi dáadáa. As usual, bí mo ṣe máa ń gbé wá fún yín ni mo tuntun ti gbé dé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wò ó. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá. Kí ló ṣe camera? Camera mà dẹ̀ fẹ́ dúró, òfófó ò dáa o. Abẹ́rẹ́ camera olófòófó kò fẹ́ dúró rí o. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ fi ń wò wá kò ní di. Àtúntì bá yín gbé wá o, as usual, bá ṣe máa ń gbé dé, mo ṣe máa ń gbé wá fún yín. Mo tún ti gbé dé o, mo tún ti gbé dé o. Eléyìí tún lẹ́tí gẹ́ o. Ah, òkú ọ̀rọ̀ yìí pọ̀. Tẹ bá ń gbọ́ bọ́ọ̀bù gbà gbà, bọ́ọ̀bù kàbìtìkàbìtì, ah, mi ríro eléyìí rí o. Ó lẹ́tìkẹ́, ẹjẹ́ àjọ wò ó. Ó tó wá di pé àmọ́ lọ, ká tó lọ máa wò, àbí ká mọ̀ wò ó lọ, ká mọ̀ polówó ọjà. Èyí tó bá dùn ní òun lẹ́yìn àgbà sọ pé máa ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ní. Ṣẹ́rí àwọn ready to wear, máa máa design ẹ̀ báyìí, máa máa fi hàn yín ẹ́, size by sizes ni. Mo lè má fi hàn yín tán o, kí n fi ṣókí wọ̀nyí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé fóònù mi rìn. Ah, ẹ wò, ẹja padà wá, mo ní kọ́ ẹja sáré lọ ṣòfófó wa náà, ẹja lọ ṣòfófó.
Bórun mi lásán, this ìborùn, ìwọ náà wo bojú mi, wo bórun mi. Aṣọ tí mo wọ̀ yìí, as at then it was 3.5 million. Tó ti máa wà bẹ́ẹ̀ tábà ní kára aṣọ yìí nísìn, tí mi ò bá ṣe sales ẹ̀, aṣọ yìí máa wà bí ₦7.5 million. It was 3.5 million rè. Aṣọ tí mo wọ̀ yìí is 3.5 million. So ẹni tó lè ra ticket ₦5 million, ṣó mọ̀ tó dẹ̀ ń wọ aṣọ tó tó yìí? Ṣó ti rí? Ṣó ti rí? Mò ń bọ̀. So jẹ́ kí n fi hàn ẹ́. Èmi lélẹ̀ kó lè bá mọ̀. Mo wà ní lounge. Wo lounge tí mo wà níbí báyìí. Ṣé orí ibi tí mo wà? Gbogbo ibi tí mo wà yìí lọ́ba Saudi máa ń wà. Ó dẹ̀ níye tó máa san. This is not regular, this is not regular Mecca, this is VVIP Hajj. So inú mi dùn pé gbogbo rọ́tẹ̀ ń pa, VVIP Mecca ni máa ń lọ. Mi ò lọ regular Mecca. Tán bá gbé Mecca ní 2 million, Mecca 6 or 7 or 8 million naira ni máa lọ. Mo fi ń gbàdúrà fọlọ́run mi pé Ọlọ́run, ó ti tò mí sípò yìí, má tún já mi bọ́ mọ́. Ṣó ti yé? Sórí ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe aburú, tẹ́ ẹ̀ ń parọ́ mọ́yàn, kò lè dá fún yín tẹ́ máa fi kúrò láyé. Wọ́n ní ojú ló mọ ohun tó yóò nú, ìdodo ní ìdajì ara. Ṣó ti yé? Náà jẹ́ kí n máa kọ́ ẹ lọ. Ṣó ti rí lounge tí mo wà yìí sìn? Wàá rí pé kò sérò Mẹ́kà ní lounge yìí. Wàá rí pé kò sérò Mẹ́kà. These are for VIP. Ṣó ti yẹ? Now jẹ́ kí n tún fi wọ̀nyí. Sí Mẹ́kà, special Mẹ́kà ni máa ń lọ, special Mẹ́kà ni máa ń lọ. In fact, ìgbà míì wà, torí èrò, mo kì í lọ sí special tent. Lọ bèè lọ́wọ́ bàbá tó máa gbé wa lọ Mẹ́kà, special Mẹ́kà ni máa ń lọ. Tí wọ́n bá ń gbé Mẹ́kà ní 1 million, àwọn category ₦7 million. Tó bá ń gbé Mẹ́kà ní 10 million sí, àwọn category ₦30 million ni máa ń wọ̀. Lọ béèrè, àlùjáàjì ni máa ń bá lọ Mẹ́kà. Lọ béèrè nípa wọn. Ṣó dẹ̀ ríbi tí àlùjáàjì máa ń kó wa sí ní Mẹ́kà? Ibẹ̀ lọ́ba Saudi máa ń sùn sí. Lọ béèrè. Tí n bá parọ́, ẹ̀yìn ẹ̀yìn ẹja wa. So o ò lè kúrò nínú ibi tọ́ba Saudi máa ń sùn sí, torí hòtẹ́ẹ̀lì mi ní Mẹ́kà, iwájú Kaaba gangan. Láti inú room mi, mo máa ń view Kaaba. So tó bá ń kírun ní Mẹ́kà, mo máa ń kírun nínú room mi. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tí ṣe máa ń tẹ̀lé àlùjáàjì, torí nǹkan yẹn gangan mo ṣe ń tẹ̀lé. Mi ò ṣẹ̀mọ̀ tí wọ́n bá ṣe dáadáa fún wa ká sọ. Lọ bèrè dáadáa. Inú àpò mi mo ti máa mú owó Mẹ́kà mi, torí kí ládàá Mẹ́kà yẹn kó lè jẹ́ tèmi. Tí anybody bá dash mi lówó tí n bá ń lọ Mẹ́kà, tí n bá ń padà bọ̀ láti Mẹ́kà, mo máa ra nǹkan ìlọ́po owó mẹ́ta ń tọ́ fún mi yẹn, màá ra wá fún wa gift, torí Mẹ́kà mi ni èmi ni mo gbọ́dọ̀ jẹ sàrà ẹ̀. Mi kì í jẹ́ kán rán mi ní Mẹ́kà. Anybody tó bá lòun rán mi ní Mẹ́kà ní kó fún ẹlẹ́rìí. Tó bá fún, tí n bá ń lọ sí Mẹ́kà, tó bá fún mi ní ₦1 million, tí n bá ń bọ̀, máa ra gift ₦3 million fún ẹ, torí pé mo fẹ́ dájẹ. Kò yẹ. Mi ò like gift. Mo máa ń sọ fáwọn èèyàn sọ pé wọ́n sìn o kàn gbọ́, oh, you've not been to Mecca.
You've not been to Hajj. Then àwọn tó ní mo gbé cocaine never been to Hajj. Wọn ò lọ Mẹ́kà rí. Àwọn tó ní mo jalè ní Mẹ́kà, wọn ò lọ Mẹ́kà, wọn ò mọ bí Mẹ́kà ṣe rí. Kò sẹ́ni tó lè jalè ní Mẹ́kà. Kò sọ́jà ní Mẹ́kà o. Kò sọ́jà ní Mẹ́kà. Ṣó ti yẹ? Kò sọ́jà ní Mẹ́kà. Àwọn outskirts Mẹ́kà táwọn èèyàn bá lọ ń ra àbáyá, even tí bá máa ra àbáyá ní Mẹ́kà, mo ní àwọn àbáyá kan tó wà nísàlẹ̀ rẹpẹtẹ nísìn. Mo ní special tailor ní Mẹ́kà. Ṣó ti yẹ? Mo ní special place tí mo ti máa ń ra àwọn ọjà mi ní Mẹ́kà. So ìwọ tó bá gbérú owó yẹn dání, kí ló fẹ́ jí? Kò sọ́jà ní Mẹ́kà náà. Kò sọ́jà, kí ló fẹ́ jí? Ibi tó ti ń ta gold ní Mẹ́kà, ibi tó wà scanty ni. Dubai ní gold ju Mẹ́kà lọ. Dubai ní gold ju Mẹ́kà lọ. Àwọn tó dé oríṣi gold tó wà ní Dubai, we have local gold, we have imported gold. 18 karat gold is not made in Dubai or Mecca. It's made in another place, in another country. Ṣó ti yé ẹ? So kò fi bẹ́ẹ̀ sí gold ní Mecca. 22 karat or 24 karat ló pọ̀ jù ní Mecca. Ṣó ti yé ẹ? 18 karat lèmi máa ń sábà ṣe. Mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe 20.
Ẹ káàsán ọ̀gá wa Amẹ̀bọ, ẹ káàsán mà, gbogbo ilé, ẹ káàsán, ẹ̀yin senior student, ẹ káàsán. Mò ń kí yín o ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́ tó yọ lọ. Ẹ̀mí Lizzy ti fẹ́ bọ́. Ah, Lizzy Lizozo ó lè dúnmọ̀ta. Ah, ó dẹ̀ dákẹ́, ẹ dákẹ́ wọlé. Gbogbo bó ṣe ń ṣe báyìí làṣírí ẹ ṣe ń tú. Ah, ọ̀gá mi, ṣé mo lè bá bẹ̀bẹ̀? Ẹ ṣé mo lè bá Lisoso bẹ̀bẹ̀? Fọ́kọ ya wèrè, fọ́kọ sínwín, ṣé mo lè bá bẹ̀bẹ̀? Ẹ jọ̀ọ́. Ah, bóyá ká tiẹ̀ fún ní break, bóyá ká fún ní break. Ẹ ìwọ náà Lisoso, dákẹ́. Ìwọ VVIP Mẹ́ka, ah, dákẹ́, má sọ̀rọ̀ mọ́. Ìwọ ọmọ yìí, ẹ gbogbo àwọn ẹgbẹ́ ẹ ló lọ sí Canada, kò rí Canada lọ, kò rí bí kankan lọ, kò rí kan ṣe kan. Ẹ taṣọ 10 million, taṣọ 5 million, gbogbo ẹ̀ náà àṣírí ẹ̀ kàn tú ni. Ò ní kankan mọ́. Gbà fọlọ́run ní sinmi o. Tá a bá lé ni, tá a bá bá ni, a máa ń dẹ̀yìn lẹ́yìn ẹni ni o. Gbogbo àwọn tó ń lé, tó ń lé, tó ń lé, ò lè bá wọn. Dẹ̀yìn lẹ́yìn wọn. Ọlọ́run, dẹ̀yìn lẹ́yìn wọn. Mo fẹ́ fún ẹ láṣìírí kan ni o, o lè dúnmọ̀tà. Ìwọ kan tí ẹ dákẹ́ fún oṣù kan, kó wá wò ó bóyá ìgbésí ayé ò tiẹ̀ ní yí padà díẹ̀. Mi sọ pé ó máa yí padà tán o, ó máa yí padà díẹ̀. Kàn wọlé fún oṣù kan, kó wá wò kó tó máa ṣẹlẹ̀. Ọ̀gá mi, ẹ bá mi post voice note yìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi post ẹ. Ẹ jọ̀ọ́ kan fọkọ ya wèrè lára, kó kàn lára, kó gbọ́. Advice lèmi advice ẹ o, advice ni. Tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ kó má gbọ́. Ayé ẹ ń bàjẹ́ sí ni lójoojúmọ́ ni. Bàbá lábúlé kò rí kankan ṣe sí i, kò dẹ̀ lè rí, nítorí irọ́ ló gbé wá sórí social media yìí. Irọ́ ni lórí irọ́. Ah, Lisoso, báwo ló ṣe ń sùn? Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Bó ṣe ń sùn kò yé mi. Ah, irọ́, irọ́, irọ́ ṣáá. Ah, láṣàánú ẹ o.
Amẹ̀bọ ṣe wà ẹ̀yin wa, báwo ni ṣàlàáfíà? Wàláì tàlàyé Amẹ̀bọ, mi ì fẹ́ máa sọ̀rọ̀ wèrè Èkó mọ́, Ọlọ́run, àmọ́ torí pé mo sì máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí níbi tá a dẹ̀ wá bọ́rọ̀ ìdè yìí, èmi believe pé gbogbo àwọn fans ẹ̀ gan-an tí wọ́n bá tí mọ̀ wípé wèrè làwọn bá ṣe, definitely wèrè làwọn gangan fún ara wọn.
Eléyìí tó bá wà lórí page ẹ̀ nínú àwọn fans ẹ̀ tí ò bá tí ì understand wípé ẹni yìí ti ní mental problem, definitely ẹni yẹn náà, òun náà lárùn ọpọlọ. Torí mi mọ bí èèyàn kan ṣe máa wà. Lásàrù ó ń pa jágbajàgba rọ́. Ah, àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí tá a gbọ́ rí báyìí, ẹnu ẹ̀ láti máa kọ́kọ́ gbọ́. Ìwọ kan náà ló wá síta ló ní VPP, àbí ṣé VPP ni àbí VVP, fífi fí mẹ́ta p kan ní Mọ́kà. Lọ́dún wo nìyẹn? Nígbà táwọn bímọ ọmọ gan tó wà nílé ayé, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ Mọ́kà. Ah ah, àwọn Àràbù tẹ́ ló ń bá ní Mọ́kà gan, wọn ò gbé Mọ́kà rù, wọn kò jẹ́ nǹkan kan tó jẹ́ bàríà lójú wọn. Ìwọ wá ní pé tí ìwọ bá lọ Mẹ́kà o, ibi tọ́ba Saudi máa ń lọ tó máa ń jókòó síbẹ̀ ni wọ́n máa wá. Ta ni ẹ́? Ah, ó ń parọ́ o. Ọlọ́run gbogbo lámbà èmi tẹ̀ kan, èmi kàn tẹ̀ ti gbà ná wípé o sì nárùn ọpọlọ, so kò ń jẹ́ kọ́rọ̀ ẹni mi ní. Mo kàn máa ń wò, mo kàn máa ń rẹ́rìn gbà mí pé jọ̀kanjọ̀kan ṣá, wọ́n máa padà rí solution sí nǹkan tó ń ṣọmọ ẹ̀. Àmọ́ ètò tó wá sọ tó wá wò pé mo wá pé à jẹ́ ní ti ẹ̀bẹ̀ gbẹnu sọ̀rọ̀ ẹ̀ díẹ̀, ó tójọ́ mẹ́ta. Ó wá jókòó wá sọ wípé ní Tom Jones o, níbi tó ti lọ rajà, ìwọ tó pé rẹ lódindi celeb one, ó lọ síbi tó yẹ pé gbogbo tó ń gbé kalẹ̀ ₦200,000 péré ni. Jọ, definitely ìwọ gan ò ní nǹkan kan lọ́wọ́, nítorí wọn tó bá lè lọ síbi tó ti ń ta odindi ọjà ₦200,000, gbogbo tó kó sínú ṣọ́ọ̀bù wọn ₦200,000 ló pé o. Ó wá ra nǹkan 91,000. Jọ, torí Ọlọ́run, definitely tí bá wọn ra gbogbo ṣọ́ọ̀bù wọn tán nìyẹn. Ẹni tó ra nǹkan yẹn lọ́wọ́ ẹ̀, nígbà tí wọ́n bá ti rajà ₦91,000 ní ọjà 200,000 téèyàn ń ta, ẹjọ́ kí ló máa kùnú gbà ẹ̀? Kò yẹ kí bọ̀bọ́ yẹn wà nù ọjà mọ́ débi wípé kán tún rí ẹ lọ́jọ́ tó tún fẹ́ wá ṣe mí. O ò get Yorùbá yẹn. Ìwọ gangan fúnra ara ẹ tó wá ń parọ́, tó máa ń parọ́ pé ọjà 3 billion, ọjà 4 billion, tó máa gbáṣọ sápá, tó máa ní pé 1 million láṣọ o, gbogbo ohun tó ń tó sínú aṣọ yẹn á jẹ́ wípé aṣọ tó ₦200 ló lọ́ ń rà lórí wọn, tó wá ń tà lọ́wọ́n gbogbo fáwọn wèrè tó náà ń rajà. Èmi dẹ̀ mọ̀ kó sẹ́ni tó ń rajà lọ́wọ́ ẹ̀ o. Tó látọjọ́ tó ti ń gbé ọjà àrùn, tó ti ń gbé aṣọ kápá, èmi ò tí ì réyàn kankan tí wọ́n gangan gbé wá wípé wọ́n ń ṣe party níbì kan, ó wá lọ fíù party pé àwọn ọ̀dọ́ wa ibi náà ti. Àìmọye àwọn tó ń taṣọ náà online tẹ́ pé táwọn customer wọn bá wọ̀ báyìí, wọ́n máa wá fi post. Àìmọye àwọn tó ń ta cut and wear, cut and sew, tẹ́ pé tí wọ́n bá wá mú fún party, tí wọ́n bá fi ṣe party yẹn tán, wọ́n máa faṣọ wọn ṣe kí lorúkọ ẹ̀, wọ́n á fi ṣe advert. Ìyá Ìbàdàn, ẹ má bínú, Ìyá Ìbàdàn bẹ́ẹ̀ yẹn ní Sùúrùlérè lásán lásán. Káṣẹ́ wá sọ pé ìwọ tó ló ń gbé ṣáàjà ló ń gbé ní abilẹ́kì, o máa rí Ìyá Ìbàdàn lórí fóònù báyìí ní 24/7. Ọjọ́ tó bá ń polówó ọjà ẹ̀, bó ṣe fi fóònù ilé receive call, lá máa fi tọ̀hún receive call. Àwọn tó ń tajà nìyẹn. Bíngò bíngò, àwọn tó ń tajà nìyẹn. Lásàrù yé parọ́, má jẹ́ kí irọ́ máa ń kọ́yàn sí méjì o, má jẹ́ kí irọ́ kàn ẹ́ sí méjì o. Wàá collapse pẹ̀lú irọ́ tó máa ń pa o. Àà, kéèyàn ní èèyàn lọ sódindi Lagos Island, kó o lọ sí odindi John Tonsi, kó o ní ọjà tó ń gbé kalẹ̀ bẹ́ẹ̀ kọjá 200,000. Àà, rọra parọ́ mọ́ wọn náà. Àwọn ará Èkó náà máa ń wú ẹ̀ ń tó ṣe hate ẹ nìyẹn. Sórí tó ṣẹlẹ̀ sí ẹ lọ́jọ́ yẹn kò yẹ kó tó yẹn, bó torí pé àwọn èèyàn gan hate rádaràda tó ń ṣe with passion, òun ló jẹ́ kán treat fuck up ẹ tó yẹn. Ọlọ́run, nǹkan tó ṣe yẹn, àìmọye tó ti ṣerú ẹ̀ rí tí wọ́n gbé sórí ayélujára, tí kò jáde, kò azin sí yẹn ò bọ́ta. Bọ́ torí pé wọ́n máa ń rí orí pẹ́jọ́ tán mú ẹṣọ́ mọ́ gbogbo ariwo tán pa, bóyá o rántí kí n rán ẹ létí lọ́jọ́ tán mú ẹ, gbogbo àwọn ọmọ, àwọn ladies kéékèèké tán wà ń bẹ̀, ṣùgbọ́n nǹkan tán sọ, "Ṣẹpẹtẹ́rì má bọ̀ o, jẹ́gẹ́ bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, àwọn tí mú Lásàrù o, ẹnu ṣó." Kúrè làwọn ọmọ Èkó yẹ ẹnu ṣó, yọjú, má bọ̀, má bọ̀, má bọ̀, àti mú Lásàrù o. So wàá ti mọ̀ wípé gbogbo wọn náà ń wò ẹ́, kò sẹ́ni tí ò ń wò ẹ́.
Ayé ẹ̀ kan ti bàjẹ́ without repair. Kò sẹ́ni tí ò kì í wú ẹ̀. So torí pé wọ́n ti hate ẹ pẹ̀lú rádaràda tó ń ṣe yẹn, Ọlọ́run ọba ń gbọ́n ló jẹ́ kán cast ẹ̀. Ṣáwọn èèyàn ń jalè l'Ékòó ni? Ṣáwọn ń lọ Èkó, àwọn ń lọ Lagos Island dáadáa ni? Ṣáwọn èèyàn ń jalè ní tán máa mú wọn, tán máa ẹlòmíì wọ́n lè gbá lójú kán nà náà kùnà, kán ti dànù. Wọ́n ti parí sí yẹn síbẹ̀ yẹn nìyí. Bọ̀ torí pé wèrè ni wọ́, wọ́n ti rí ẹ pé o lẹ́nu kọjá ohun tó ń ta, òun ló jẹ́ kán cast ẹ̀ sáyé lọ́wọ́. Àwọn èèyàn rajà, wọ́n ń tajà 200, gbogbo tó ń gbé kalẹ̀ ₦200,000 péré ni. Ó dẹ̀ ń lọ bẹ̀ lọ rajà. Bó ṣe tọ́, bó ṣe péré ní ìwọ tó kúrú nínú ayé tó. Imagine. Definitely low level ní ẹ̀ náà. Low level ní ẹ̀ nìyẹn. Nígbà tí irú ẹ pẹ̀lẹ́nu tó ní tó bá lọ ń rajà níbi tí wọ́n ti ń tajà 200,000. Kí ni ìwọ gangan fúnra rẹ̀? Láwọn alẹ́, àwọn ará Èkó ló sọ pé wọ́n fi ₦200,000 tajà. Ó ti ya wèrè tó bá rẹ̀ ní sọ fún ẹ. Àwọn ará Èkó fi 200,000 tó ẹni tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì l'Ékòó gan, l'Ékòó Ìdúmọ̀tà tó ń sọ yìí. Ẹni tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì gan, ó ń lo 1 million láti fi ṣòwò l'Ékòó. Àbí o mọ tó ń pè ní Ìdúmọ̀tà? Ọjà tó jẹ́ wípé gbogbo ará interstate, Èkìtì ní o, Oǹdó ní o, Ògùn ní o, Ìbàdàn ní o, Ọ̀yọ́ ní o, Imo ní o, Enugu ní o, ibi tí gbogbo wọn ń péjọ sí wá rajà. Ẹnìkan á máa tajà, ẹnìkan á wá ṣe odindi ṣọ́ọ̀bù. O mọ iye tó ń fi ṣọ́ọ̀bù wọn rent. Àní wèrè nìyẹn. Wèrè ẹ ó kú kó máa bugi jẹ báyìí ló kù. O mọ iye kọ́kọ́ sọ pé àwọn tó bá kù lẹ́yìn ẹ̀ tó ṣì ń believe nǹkan tó ń sọ, ó yẹ káwọn ẹbí wọn gan kán mú wọn lọ Yaba. Kò ń ṣèwọ nìkan ṣoṣo ló nídìí àti touch Yaba. Àwọn tó ń tẹ̀lé, tó ń comment sọ́dọ̀ ẹ̀, tó ń rí ẹ gẹ́gẹ́ bíi pé o ṣì normal, àwọn gan ti ní problem. Owó ṣọ́ọ̀bù l'Ékòó, ṣọ́ọ̀bù, lock up shop l'Ékòó lásán. Ẹ wọ́n fi ₦15 million rent ṣọ́ọ̀bù. More than that. Lọ́dún ni o. Ká ṣẹ̀ wá sọ wípé kéèyàn fi odindi ₦50 million kó fi gba ṣọ́ọ̀bù, kó wá kó ọjà 200,000. Ṣé no be juju be that? Ìwọ ọmọ yìí ò lè rọra parọ́. Jọ torí Ọlọ́run, má fi rọ́bà ayé wa jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ah, irú èyí pọ̀ jù o. Ṣé o tiẹ̀ tún rí lámbà ẹ, ìwọ ló jẹ́ kí kinní kan jóná? A ní kò yé sọ bẹ́ẹ̀ mọ́. Látayé náà mi nọlẹ̀, l'Èkó ti máa ń jóná náà. Ṣé o mọ̀ bọ́n ṣe máa ń kọ́ àwọn ilé wọn ìgbà tẹ́ pé kò sí space? So tíbi kan bá gbaná báyìí, láàárín 2 minutes ó ti ta mọ́ bòmí. Ẹ́, ìwọ òkì, anyway, ọmọ ẹran ni ẹ́. Ìwọ lé Èkó lọ́jọ́ Sunday. Lọ, tó bá ti dọjọ́ Sunday kan, wọ́n gbéra kó lọ Ìdúmọ̀tà kó wo bó ṣe máa ń rí. Àwọn tó máa ń gbé òkè mọ̀ pé ilé, àwọn sọ fún ilé wọn, àwọn developer ló máa bá wọn kọ́. Wèrè ní ẹni ṣe bá rí Èkó làwa yìí náà, àbó ti ya wèrè ni. Ó dẹ̀ má máa parọ́ òṣì mọ́. Bàtà pé àwọn ìyá Síkírá ni àwọn team ẹ̀. Àwọn ìyá Mọ́ríámọ̀, àwọn ìyá Túnjí, àwọn local, àwọn ni àwọn team ẹ̀ náà. Wèrè lé Èkó lọ́jọ́ Sunday kó lọ wo, ó mọ ibi tó máa ń fi sílẹ̀, òkè pátápátá tó máa ń fi sílẹ̀ fáwọn tó bá nílé, táwọn developer bá bá wọn kọ́. Lọ́bẹ̀ kó lọ wo àwọn tó máa ń gbé bẹ̀, kó lọ wọ́n máa sáṣọjọ́ bí wèrè. Níbi tí ilé wọn máa ń ṣókì, níbi tí ilé wọn máa ń ṣókì dé. Lọ wo bọ́ yẹn máa ń pọ̀ mọ́, yẹn máa ń sáṣọjọ́ bí wèrè. Ẹ́, so ṣé ilé wọn ṣe bẹ̀rẹ̀ sí ní jóná, ṣé yẹn wá jẹ́ tuntun ni? Látàyè Brown, Èkó jóná wá wà nù bàríà. Babalábúlé ẹ̀ wò ni? Babalábúlé tí ò bẹ̀ rí solution sí nǹkan tó ń ṣe ẹ́. Wò, ṣó mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ? Ó ní nǹkan kan tí mo rí tí mo tẹ̀ tó torí ẹ̀ wá. Ṣé o rí ilé tí boss lady kọ́? 10 room and parlour self-contained. Mo rí. Ẹ̀yin odos, congratulations to you jàre. Iye odó nìkan kọ́ ni mo fẹ́ kí. Amẹ̀bọ̀. Ẹ bá àwọn fans wa kan bá wa kí iye odó àti gbogbo àwọn ọmọ odó. Congratulations to you. Ire gbogbo wa náà dé o. Boss lady, wà á tún ṣe ìtọ́jú yẹn lọ o. Lórí ọ̀rọ̀ bàbá lábúlé náà ni. Ṣé o rí tó bá jáde wá, tó bá analyse ilé tí Dorcas kọ́ yẹn fún, o mọ̀ pé rent yóò fẹ́ fi ṣe renting ni. Tó bá analyse ẹ̀, máa padà wá bá ẹ o. Kò tí ì yẹ. So ṣó ń gbọ́ mi, ọmọ ẹran? Tó bá analyse ilé tí boss lady kọ́ yẹn, ó mọ̀ pé wọ́n ń ṣe nǹkan rí nínú ilé yín, ojú ẹ̀ ò dẹ̀ ń rí nǹkan rí. Ó máa mọ nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀. Tó bá analyse ẹ̀, wàláì máa wá fún ẹ lógúnlọ́gbọ̀n.
Torí mo mọ̀ pé ìgbà yẹn ló máa ní owó bàbá lábúlé ni, bàbá lábúlé ló ṣe kinní kan, owó tán forí ẹ̀ pa ni, owó tán fẹsẹ̀ ẹ̀ pa òun náà fi kọ́. Tó bá padà wá, tó bá wá ṣe rádaràda, torí mi mọ̀ pé gbogbo nǹkan ló máa ń gbé kiri. Mi ò mọ bó ṣe ń sùn. Mi ò mọ bó ṣe ń sùn. Ah, in fact, ah, èmi ò, Ọlọ́run má jẹ́ ríru ayé ẹ o. Lásàrù, Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ẹni kò ní jẹ́ kí n rí ṣòro, irú ìṣòro tó o ní, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n ríru ẹ̀. O ní ìyá ńlá ìyá ṣòro. Wàá máa ti péjì kan bọ́ síbi kan, bó ṣe ń ka comment ni wàá máa kó comment wọn. Ah, bó ṣe ń ṣe yẹn, aláìnísinmi, ìwọ kan náà ló máa wá lo 14 hours nínú 24 hours lórí show. Ìwọ kan náà ló máa máa kó gbogbo comment kiri, ló máa máa ṣá gbogbo comment kiri, ló máa máa comment, bẹ́ẹ̀ náà ló dẹ̀ sì máa máa comment kiri gbogbo orí page àwọn bloggers. Ah, o ò ní bọ́m̀bẹ̀ o. Ní tèmi á sọ fún ẹ nìyẹn, o ò lè bọ́m̀bẹ̀, kò sí ní tó lè, kò sí tán lè ṣe fún ẹ. Kò sí tán lè ṣe fún ẹ, o ò lè bọ́m̀bẹ̀. Ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́ lọ́rọ̀ ẹ. Bá wa sọ fún bàbá lábúlé pé boss lady kọ́lé tuntun. O ti gbọ́? Kẹ́ mọ bí ẹ tún ṣẹ́ pín o. Òròjọ́ gbogbo wọn fún bàbá lábúlé kiri, ayé wọn ń dà. Òròjọ́ fún bàbá, òun fẹjọ́ wọn sùn bàbá lábúlé kiri, gbogbo wọn ń prosper. Ìwọ tó ń ṣoògùn kiri, o dúró sójú kan bí odò adágún. O ò bọ́ síwájú, o ò bọ́ sẹ́yìn. The only thing tó mọ̀ ṣe ni irọ́ yìí nìkan náà ni. Irọ́. Irọ́ yìí nìkan náà ni wàá máa fẹnu purọ́. Ọ̀rọ̀ ẹ á dẹ̀ tún máa contradict ara wọn. Mo sọ pé àwọn tó ń gbọ́ ẹ, tó ń ṣe ń listen sí ẹ, wọ́n ti ní ìdí kan kó wọn lọ Yaba. Kọ́ máa fún wọn lóògùn, kọ́ máa fún wọn lábẹ́rẹ́. Ọmọ tí irọ́ ti bàgbé sí ayé ẹ̀ jẹ́.
Ọ̀gá mi amẹ́bọ, owó Mẹ́kà pọ̀, ó ká bínú lọ o. Owó Mẹ́kà pọ̀, ó ká bínú lọ. Ẹjọ́ ẹ bá ń sọ fún Muhammad pé mi ò ṣagídí, tó bá pè mí, èmi náà ń bọ̀. Owó Mẹ́kà pọ̀, ó ká bínú lọ. Mẹ́kà VVIP. Kí ni mo wá rẹ́rìn sí? Mẹ́kà VVIP ló wù mí lọ o. Ọ̀gá mi amẹ́bọ. Owó Mẹ́kà pọ̀, ó ká bínú lọ. Ẹjọ́ tẹ́ bá rí Muhammad, ẹ bá ń sọ fún un pé mi ò ṣagídí, tó bá pè mí, èmi náà ń bọ̀. Owó Mẹ́kà pọ̀, ó ká bínú lọ. Mẹ́kà VVIP. Lìsósó. Àbíyàn ẹjọ́ ọ̀gá mi, àbíyàn kan ti ké tàbá tí àdá látarodo fún Lìsósó. Torí àbùkù yìí pọ̀, ẹ̀tẹ́ yìí pọ̀, bó ṣe ń dènà ń ja pàtì ni. Bó ṣe ń dènà ń ja pàtì. Ah, ọmọ ayé Lìsósó ti dojúrú bí ẹsẹ̀ télọ̀. Ọlọ́run má jẹ́ ayé wa dojúrú bí ẹsẹ̀ télọ̀. Ọmọ, ṣé òun ronú kó tó máa parọ́ ẹ̀ ní Lìsósó? O lè dún mọ́ta. Mrs. Everlasting Name, Àjàkáyé. O, ṣé òun rí táwọn èèyàn bá dé tó máa ṣe alára mi, o mọ orú nǹkan yẹn. Ah, ó dẹ̀ ń ṣe bí ìgbà tẹ́ pé o ti lọ Mẹ́kà yẹn pé bóyá bí 20 years àbí bí pé àmọ́ bó ṣe ń lọ. Because ọ̀rẹ́ ò yé mi o, I don't understand. Àmọ́ ẹni tó ké tàbá tí ẹ̀dá látarodo fún ẹ. Ṣé lọ̀rẹ́ ń yí rondo lójú kan níbi tó ti ń fò náà ló ti ń bà. Ṣé o mọ̀ pé ìwọ àtàwọn kan lẹ́jọ́ jẹ́ aláràfá ni tán rí ẹ tán? Can you imagine? Kó máa sọ pé Mẹ́kà VVIP, ẹnu ẹ fìfìfìfì. Bí kéèyàn fi ẹ̀ṣẹ́ yọ ẹ́ ní eyín dànù. VVIP, ó bá pè báyìí inú adẹ̀rùn mi ṣù pé àà, ṣé olórí burúkú ni baby yìí ni? Ṣé baby yìí fẹ́ ṣòfò ayé ni? Can you imagine? Mẹ́kà VVIP. Ládẹ̀ rí ẹ tó wọ aṣọ ọlọ́ṣun. Ló wọ aṣọ bí ìgbà táwọn tán bá kẹfun sí ẹ lọ́rùn tàbí bí àwọn tán máa ń ṣeré ọlọ́ṣun nínú tíátà yẹn. Ó wá lọ kó sí aṣọ ọlọ́ṣun. O imagine bó ṣe rí aṣọ yẹn ò tún wá gbà fún ẹ. Ṣùgbọ́n káwọn míì wà tó máa wọ white tó wọ̀ yẹn tó máa ró, tó máa kún sínú ẹ̀, wo bó ṣe rí jẹ́jẹ́ bí ẹni tán fọwọ́ nù lára. Wọ́n ní o ò lẹ́ran ọ̀fẹ́ lára, o tún, ẹran ìkórìíra tún bá ẹ dé Mẹ́kà. Téèyàn bá lẹ́ran ìkórìíra lára, téèyàn bá dé Hajj, wàá tọrọ tó fẹ́, Ọlọ́run á dẹ̀ gbọ́n kúrò lára ẹ̀. Ṣé láṣọ àbùkù yí ẹ ká? Òun ronú kó tó máa pa irọ́ pé àwọn kan máa lájọ́ lọ. Wọ́n á máa apprehend mi, wọ́n á máa mọ̀. Torí nísìnyí fídíò ta tún rí yìí sí, ó tún jọ wá lójú.
Aṣọ yìí ẹ ti fàya, àṣírí ẹ kàn ń tú ni. Ẹ lè imagine ẹ̀yin èèyàn kéèyàn máa sọ pé Mecca VVIP. Ṣé wọ́n wá dàwọ̀ nìkan gbé ni àbí wọ́n dẹ́ ẹ fún ní tent? Because nǹkan tí mo ti fẹ́ understand tí ò tí yé mi inú ọ̀rọ̀ ẹ nìyẹn. Ṣé wọ́n dàwọ̀ nìkan fún ní tent ni? Kódà bó ṣe wà yẹ kí n sọ fún ẹ, o ò lè dá dúró sí ìwọ nìkan, ò lè fẹ́ sínú hotel. Ó yá tún mú òfegè mi wá, wá tún debunk, á tún gbé òtítọ́ wá. Mrs. Olótìtọ́, òun nìkan ló máa ń lótìtọ́. Òtítọ́ làwa gbé wá síbi olórí burúkú. Àníṣe wọn lè dáwọ̀ nìkan fún ní room. Olùlòṣì olórí burúkú tún ṣe tán bí tó ti ń mú irọ́ yìí láàyè. Ó tún ní ẹgbẹ́ Kaaba, òun máa máa yọjú wo Kaaba. Àhá, àwọn president gan wọn fún wọn lẹ́gbẹ̀ẹ́ Kaaba. Gbogbo àwọn governors wa tán jẹ́ Muslim gan tán lọ gan wọn fún wọn lẹ́gbẹ̀ẹ́ Kaaba. Èmi ò wá mọ bí tiẹ̀ ṣe fẹ́. Àló máa hype rẹ̀ jù beyond kí lorúkọ ẹ ti ọ̀rẹ́ ò yé mi. Ẹni tó yẹ kán ṣáládàá pa ni ẹ́. Torí ò tiẹ̀ yẹ lẹ́ni tó ń gbá àwùjọ pẹ̀lú irọ́. Irọ́ ẹ̀ ó lè fi wúlù. Bóyá irọ́ ẹ̀ gan ló ń da Nàìjíríà rú bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, because kò yé mi. Kó máa sọ pé tí ìwọ bá yọjú lójú wíwẹ̀, wàá máa wọ Kaaba. Kódà Jagaban gan tó lè ra fùrọ̀ yálà yẹ olójú dúdú tán ọlọ́dà tá a rí nínú frame yẹn tó lè rà pátá, wọn ò fi sẹ́gbẹ̀ẹ́ Kaaba. Wọn ò fi sẹ́, o ò mọ iye olówó tó ń lọ Mẹ́kà yearly ni, àbí lè ń ṣi èrè ni. Orí ẹ̀ bù. Wàláì tàláì kò lè kàn ẹ́. Níbo? Kí ló tí gẹ̀ yìí máa ń bọ̀bọ̀ wá ṣòro pé ẹ máa gbà mí kẹ̀. Báwo lo ṣe ní rò pé bákan ni gbogbo wa nígbà tó jẹ́ pé àwọn gullible followers ẹ ní tó bá ti mú fún wọn náà ń jẹ, kí la wá expect? Olòṣì múlẹ̀ ẹnu ìṣó, ẹnu asín, ẹnu eku, ẹnu pẹ́tẹpẹ́tẹ, yàmàyàmà òṣìṣkò, ọmọ àtìdílà, gbogbo ohun tó kójọ àti mọ bó ṣe wọ̀. O ò ṣiṣẹ́ ọwọ́ kankan àti ìdí ló fi ní gbogbo ìgbàgbé bó ṣe ṣẹlẹ̀ lè sósó. Báwo lo ṣe ní lọ Mẹ́kà 4, 3 million, 8, 10, kó ló lè lọ Mẹ́kà 15 million nígbà tó ò ṣiṣẹ́ tó rówó tó bá jẹ́ pé ibi tó ti ń ṣe màdámàdá tó mú owó yẹn tó ń da díẹ̀díẹ̀ ni, wàá máa sọ pé nígbà tó bá ń gbé Mẹ́kà kan 2 million, wàá máa sọ pé o ní 8 million tó ṣiṣẹ́ tó làágùn. Nígbà tó ò ṣiṣẹ́, ṣùgbọ́n ọmọ àtìdílà ni ẹ̀ na, we know, we know, we know how go dey go now, no dey boo boo us now. You sórí ẹ burú ni, ṣé ò ń bẹ ni àbó mọ̀ mọ̀ orí ẹ burú ni lè sósó. Òde wa ń fún wa jẹ. Ìwọ wo àṣírí ẹ tó tuntun. Ó yá tún debunk fídíò yẹn. Kò ní, kódà lè ní AI òun náà gbé kalẹ̀ pé kinní kan ó lè ná generate ẹ̀ ni pé so wọ́n edit ẹ̀ ni. Kódà ó lè tún ná set òun up. Aláyé ta pàwọ́ lórí burúkú wọn yé má wò ó rí pé gbogbo kálukú sọ pé àwọn ò fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ mọ́, ọ̀rọ̀ ẹ ti show everybody. Torí àṣírí ẹ̀ ò tiẹ̀ bò. Ẹ pa àwọn ọ̀rọ̀ kan wà téèyàn á pa, téèyàn á wò pé a ní ìyàwó president ṣe tó bá lọ sí hajj, abẹ́ tent kan ní gbogbo. Ó rí táwọn yẹn máa ṣe aláràfà mi, èmi làwọn olórin Islamic yẹn. Kò sí pé ìyọ̀ àwọn olórin báwo. Àní president àárín common man ló náà jókòó sí. Àwọn governors tán bá láwọn jẹ́, tán bá lọ sí hajj, gbogbo wọn á pa kájà. Ó ráwọn yẹn ṣe máa ń bu pàṣọ ṣeré tán máa máa fà á lọ́tùn. Ṣé o fẹ́ lo ní star tó pàṣọ ni? Àbí torí kò yé mi. Ṣé o fẹ́ lo ní star tó pàṣọ ni? O ò rí bí gbogbo wọn ṣe máa ń wọ́ọ̀dùn láàrin ara wọn tán máa máa ṣe tán. Àwọn ò tí ì lọ rí but àṣà ń rí gbogbo ẹ̀. O ò rí gbà tí gbogbo èmi làwọn fẹ́ kíní lọ president. O ò rí páàrin ọ̀pọ̀ èèyàn náà máa wà. Kò sí pé èèyàn kan fẹ́ èèyàn kan ní special kíní. Bó o múra gan, wọ́n á tẹ̀ ẹ́ fọ́ mọ́lẹ̀ pa bí pé kíní. Kò sí pé olówó leléyìí, tálíkà leléyìí. Orí òjò rí àwọn oníṣẹ́ orí burúkú tẹ́ máa ṣe bíbá yìí tẹ́ máa máa fọwọ́ lágbáyàn lójú. Tí olórí burúkú ẹ̀ ìwọ lè sósó of all people, wàá máa lọ party, wàá máa kó mọ̀pó 20 dání. O rí pé wọn náà jẹ́ wọn bí show kan tó ṣe tó ní gbèsè. O ò gbọdọ̀ má jẹ gbèsè. Kí ló fẹ́ fi mú tó ní jẹ gbèsè? O ò gbọ́ tó ní gbèsè wọlé orí tán, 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 tán send message sí Ọlọ́run ló mọ àtọ́dún tó ti jẹ Arab yẹn lówó. O ò mọ ọdún tó ti jẹ́ lówó kó tó wá send, kó tó ju voice note fún ẹni. Níbi tó rí ẹ burú dé. Packaging ni ó ṣe tán lòun ṣe kí California àbí kí ló ń lòun ṣe. Ọ̀tọ̀ tún ní Florida, ọ̀tọ̀ ní àlówó ti kú wàsó. Ọ̀tọ̀ tún ní Florida, ọ̀tọ̀ ní California. Ọlọ́run á bá ẹ yanjú ẹ o. Ọlọ́run á wù ẹ́ sàn o.
Àríkẹ́ pre-order, Ọlọ́run á wú ẹ sàn o, Ọlọ́run á bẹ́ ẹ yanjú gbogbo ìṣòro. Kò tiẹ̀ ní bẹ́ ẹ yanjú gbogbo ìṣòro ayé, á máa jó lékún ni o. Ò ní lójú oorun, ayé ò ní balẹ̀ o. Ọkàn ẹ ò ní balẹ̀ o. Your mind no go reach ground o. Lágbára Ọlọ́run. Òkè lókè, ọkàn ẹ báyìí a máa ju sínú òróró gbóná ní pìpìpì lá máa ṣe lójoojúmọ́ lì sósó. Mo pray fún ẹ bẹ́ẹ̀ ni kó rí bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Ọkàn ẹ ò ní balẹ̀. Ó rí bí ìyá ẹ ṣe ní freedom ní sínú ìyá ẹ gan lọ ṣọ́ọ̀ṣì, ó lọ jíjó ọpẹ́. Olórí burúkú.
Hello, ọ̀gá wa mẹ́bọ̀, ẹ káàárọ̀. Ah, ìkànnì o, ẹ gbà wá o, èyí tí àmẹ̀bọ̀ akínyìn o. Ṣàlàáfíà lẹ wà o, ṣe dáadáa ní ṣá, ẹ̀kú àtijọ́ ṣe dáadáa ní, ẹ̀kú àtijọ́ ṣe dáadáa ní. Ṣàlàáfíà lẹ wà, gbogbo ilé ń ká o. Ah, ọ̀gá mi, ẹ̀dẹ̀ wo Lizzy níran. Èmi ti ya wèrè, ẹjọ́ ẹja ṣàánú ẹ̀. Àwa tí àmẹ̀bọ̀, ẹjọ́ ẹja dáwọ́ okùn, ẹja dáwọ́ okùn, torí wèrè gbígbóná lélẹ̀, kì í ṣe tútù. Wèrè tá a bá dì lókùn gidi ni ọ̀gá mi yìí. Ah, wàláì tàláì, ẹ try, because bí mo ṣe sọ yín lẹ máa lọ lísìn sí wèrè Èkó lè dùmọ̀ta. Ẹ̀yin lẹ máa lọ lísìn sí kẹ́ tó wá mú ẹ̀hún kí náà pè, kẹ́ tó wá mú story ẹ̀ wá fún wa. Ẹ try o. Ah, ẹ ṣé o. Ẹ wò ó, mo rí fídíò ẹ̀ kan tẹ cut, àbí ṣé ilẹ̀ tí ẹ cut, àbí mo ṣàmọ̀ pé mo rí fídíò ẹ̀ kan dápẹ́ yìí náà ni, níbi tí mọ̀mọ́ ti ń sọ pé àjì VIP VVIP ló ń lọ. Ah, Jesus Christ, ọ̀gá mi. Ah, kí ló sì Lizzy máa ń parọ́ bí ìgbà tẹ́ pé òun nìkan ló dá nìkan wà láyé, òun nìkan ló dá nìkan ń gbé ayé, bíi pé ayé tiẹ̀ yàtọ̀. Bébí ti yá wèrè o. Ah, ah, ẹ̀yin followers ẹ̀, ṣé ẹ̀ rí pé Lizzy ti ya wèrè ni? Ẹ̀dẹ̀ rí ẹ̀dẹ̀ mọ́mọ́ support wèrè ẹ̀. Ẹ fẹ́ kó yàtọ̀ kẹ́ lè free. Ah, mo understand, mo understand. Èèyàn téèyàn bá lè mú, èèyàn máa ń, báwo ló ṣe máa ń sọ yẹn o, èèyàn máa ń ṣe kinní kan, èèyàn máa ń filẹ̀ fọlọ́run ni. Àbáwò ní ká ṣe sọ, wá filẹ̀ fọlọ́run. Bọ́lọ́run ṣe ń dá síríà fún yẹn, kó bá yín dárí ẹ̀ síríà fún tán. So by the time tí a bá máa fi akúti, a máa dá owó okùn, ẹ má worry. Ẹ ní ìdá tí ṣe wàhálà lórí okùn. Àwa ọmọ támẹ̀bọ̀ á dá owó okùn tẹ máa fi dé. Ẹ wá gbé, in fact, special arrow ló máa lọ. Ṣe mọ̀ pé kò kí ń lọ common hajj, kò ń lọ common hajj, kò ń lọ local hajj. Special one, VVIP arrow, VVIP psychiatric hospital ló máa lọ. Toró ti ń rí vision ẹ̀ díẹ̀díẹ̀. Ọ̀gá mi, ibi tí mo ti rí fídíò yìí, mo ní láti lọ check gbogbo comments tó wà ń bẹ̀. In fact, mo rí lára àwọn tó ń follow ẹ̀ jẹ́ pé mi àti ẹ̀ ti jọ jàre lórí Facebook yìí. That person with anger, ó sọ pé kí ló dé gan, kí ló ṣẹlẹ̀ gan? So I was like, oh, they lọ comment ẹ̀ lórí page ẹ̀. Ẹni sọ fún pé kí ló dé gan, this life is too much, kí ló ṣẹlẹ̀ gan? Mo rí gan, mo wí, ah, ẹni yìí rèé tájọ máa ń takò ara wa. As in, mo ní ọ̀gá mi Lizzy, jọ lọ ka comment gbogbo ibi tó ti post ẹ̀. It's just only on your page. So reason tó ṣe ń gbà pé gbogbo nǹkan tó ń sọ yẹn pé irọ́ ni, pé òótọ́ ni, because èèyàn tó bá ń parọ́, tó ń parọ́ yẹn, tó ráwọn èèyàn tó mi orí sí pé òótọ́ ni, tó ń ṣorí bí eléyìí, tó ń mi orí sí irọ́ tó ń pa yẹn, to you, wàá máa pa irọ́ yẹn lọ, á máa dùn mọ́ ẹ. And a lot of them, àwọn tó ń ṣorí, tó ń mi orí fún ẹ, àwọn tó wà ní comment ẹ sọ pé yes yẹn, wọ́n mọ̀ pé irọ́ ló ń pa. But exactly bó ṣe ń treat wèrè ló ṣe ń treat ẹ tó bá mọ̀. Wọ́n ní ká pe wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ kán rọ́nà lọ. That's what they are doing to you. Ah, it's a pity pé òun mọ̀ pé o ti sínwín, ó ti ya wèrè. Wọn á ní síléètì ní ká pè, àbí báwọn ṣe ń sọ òyìnbó yẹn. Ọ̀gá mi, ṣé lè wà yàyàn lẹ́nu ni? Ah ah, mo lọ, èmi ò ṣe Muslim, but mo ní láti lọ ka comment pé at least ẹni tó wá ṣàjẹ́ Muslim, kò sí wọn bá hate Lizzy jù bẹ́ẹ̀ lọ, wọn á sọ òótọ́. Tó bá mọ̀ pé òótọ́ ló ń sọ, mo ka gbogbo ẹ̀, kò máa sẹ́ni tó support nǹkan tí Lizzy sọ yìí. Gbogbo wọn, ah, ọba Saudi, kí ló dé, kò níṣẹ́ ni, báwọn tiẹ̀ ṣe jẹ́.
Nǹkan tó bá mú kó support ẹ, á jẹ́ pé bí nǹkan tó lọ gbé fún òun náà ń lò ó, bí wọn ló fi ń ṣòwò. Torí bó ṣe tó bá tún ní kàn wo in another way round, bí nǹkan tó ń lo gbé lọ yẹn ló gbé lọ, ó gbé lọ fáwọn VVIP àbí? Because I don't really understand tí Mẹ́kà tiẹ̀ fi special. Ìwọ tó jẹ́ pé o wà holy, o holy, o believe Ọlọ́run kankan, you believe too much in yourself. Ìwọ o dẹ̀ kí n waste owó, mo mọ̀ ẹ́ dáadáa. Gbogbo nǹkan tó ló fowó ẹ̀ rà yóò rà, ó máa ń jí wọn ni. O ò lè kó owó ẹ̀ lórí anything tó bá wà expensive láyé. Bó ṣe máa ṣe baranda ẹ̀, bó ṣe máa jí, tó ṣe máa dọ́gbọ́n lò, tó máa dá padà. Ìwọ tó lọ ń change stripe aago, why? Ṣé tó bá ra original láti lè ṣe wà lọ change ẹ̀ ni? Tí o bá sí pé o ti lò ó pẹ̀lú fake stripe, o wá fẹ́ tà á, o wá rí pé àwọn yẹn máa get pé original kọ́ ní stripe yẹn, o wá fẹ́ change ẹ̀. O tún wá fẹ́ ṣe yẹn, Lizzy, o tún gba òun ba business oní business jẹ́. As in, o gba owó, o tie down capital ẹlòmíì, o tie down owó ọjà ẹlòmíì, o wá sọ fẹ́ni ẹ pé òun ṣe project lọ́wọ́. Ṣé pé ní ibi ni ẹ́? So torí pé o ti ń ṣe project ní sí kí business ẹni ẹ kó wà on hold, o ti rí pé wọ́n máa gbé kó case ẹ wá sórí social media, o tètè wá bẹ́ síta. Tí ẹ ti bá ẹ wo, ayé ẹ ti bàjẹ́, àṣírí ẹ dẹ̀ ti tú. Kó rojọ́ jù bẹ́ẹ̀ lọ, bó ṣe máa máa rojọ́ yẹn náà máa tú ara ẹ síta. Bó ṣe rojọ́ yẹn ló tú àṣírí ara ẹ síta. Àṣírí ẹ ò lè bò mọ́. Òsínwín ni ẹ́. Kí ló dé o parọ́ kú? Hello ọ̀gá mi, ṣé ẹ rí i pé ṣé tẹ́ bá mọ reason tó ṣe ń ro gbogbo ẹjọ́ tó tẹ́lẹ̀, torí pé ó rí pé àwọn tó kù yẹn wọ́n lọ Canada, òun ò dẹ̀ lè tẹ̀ta mọ́. Bó ṣe wá gbé past ológo, past tense, past glory ẹ̀ tó ṣe gbé history yẹn wá nìyẹn, ká lè mọ̀ pé òun náà, òun ti fi owó travel, òun ti ẹ̀rọ aṣọ tó lòun wọ̀ ní aṣọ 300,000 kan ló paṣọ tó lòun wọ̀ àti jáàbù àti gbogbo ẹ̀. Àgẹ̀ ìpàrọ̀ kú. Ìyàwó Ọbásanjọ́ gan tó bá lọ fẹ́ travel, àmì ìyàwó Ọbásanjọ́, ìyàwó Tinubu gan kó lóun fẹ́ lọ Mẹ́kà gan. Àsàtì náà mi rò bóyá ṣe yẹ kó lè lo gbogbo nǹkan tó tó yẹn. Ká má tí ì máa sọ nǹkan tó ń sọ yìí over 7 years mà ní nǹkan tó ń sọ yàbí for 5 years. Ah, ayé Lizzy ti pọ̀ jẹ́, irọ́ ti pọ̀ jù. Pẹ̀lẹ́ àti mọ̀pọ̀ travel rí. O ní ìdá ti polongo, o ní ìdá ti palá. You go explain tire lórí ọ̀rọ̀ Canada ìṣàpò ò bá wọn lọ, ò rówó lọ mọ́. Kó rojọ́ jù bẹ́ẹ̀ lọ, ó ti di past tense ni. Kò sẹ́ni tó mọ̀ ẹ́ ńgbà yẹn, kò sẹ́ni tó rí ẹ. Àníwọ́ nìkan náà kọ́ ló ń lọ lówó ńgbà yẹn. Àwọn tó ní náà nígbà yẹn wọ́n pariwo. Pẹ̀lẹ́, ìwọ wà ní gbogbo nǹkan tó tó yẹn as at then, ò ní pariwo. Ayé ẹ̀ ti pọ̀ jẹ́. Picture old time náà ni wàá máa show wa kiri. Ẹ̀sùn aláṣọ àpótí.
Ẹ káàsán ọ̀gá wa, Amẹ̀bọ, ẹ káàsán mà, gbogbo ilé ẹ káàsán, ẹ̀yin senior student ẹ káàsán. Mò ń kí yín o ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah! Ẹ̀mí Lizzy ti fẹ́ bọ́. Ah! Lizzy, Lizozo, ó lè dúnmọ̀ta. Ah! Ó dẹ̀ dákẹ́. Ẹ dákẹ́ wọlé. Gbogbo bó ṣe ń ṣe báyìí làṣírí ẹ ṣe ń tú. Ah, ọ̀gá mi, ṣé mo lè bá bẹ̀bẹ̀? Ẹ ṣé mo lè bá Lizozo bẹ̀bẹ̀? Fọ́kọ ya wèrè, fọ́kọ sínwín. Ṣé mo lè bá bẹ̀bẹ̀? Ẹ jọ̀ọ́. Ah! Bóyá ká tiẹ̀ fún ní break. Bóyá ká fún ní break. Ẹ́ ìwọ náà Lizozo dákẹ́. Ìwọ VVIP Mẹ́kà. Ah! Dákẹ́, má sọ̀rọ̀ mọ́ ìwọ ọmọ yìí. Ẹ́ gbogbo àwọn ẹgbẹ́ ẹ ló lọ sí Canada. Kò rí Canada lọ, kò rí bí kankan lọ, kò rí kan ṣe kan. Ẹ́ taṣọ 10 million, taṣọ 5 million, gbogbo ẹ̀ náà àṣírí ẹ̀ kò tú ni. Ò ní nǹkan kan mọ́. Gbà fọlọ́run ní sinmi o. Tá bá lé ni, tá bá bá ni, a máa dẹ̀yìn lẹ́yìn ẹni ni o. Gbogbo àwọn tó ń lé, tó ń lé, tó ń lé, ò lè bá wọn, dẹ̀yìn lẹ́yìn wọn. Ọlọ́run dẹ̀yìn lẹ́yìn wọn. Mo fẹ́ fún ẹ láṣìírí kan ni o.
O lè Ìdúmọ̀tà. Ìwọ kan tí ẹ̀ dákẹ́ fún oṣù kan, kó wá wò bóyá ìgbésí ayé ò tiẹ̀ ní yí padà díẹ̀. Mi sọ pé ó máa yí padà tán o, ó máa yí padà díẹ̀. Kàn wọlé fún oṣù kan, kó wá wò kó tó máa ṣẹlẹ̀. Ọ̀gá mi, ẹ bá mi post voice note yìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi post ẹ. Ẹjọ́ kan fọkọ ya wèrè lára, kó kàn lára, kó gbọ́. Advice lèmi advice ẹ o, advice ni. Tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ kó má gbọ́. Ayé ẹ ń bàjẹ́ sí ni lójoojúmọ́ ni. Bàbá lábúlé kò rí kankan ṣe sí i, kò dẹ̀ lè rí, nítorí irọ́ ló gbé wá sórí social media yìí. Irọ́ ni lórí irọ́. Ah, Lìsósó, báwo ló ṣe ń sùn? Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Bó ṣe ń sùn kò yé mi. Ah, irọ́, irọ́, irọ́ ṣáá. Ah, láṣàánú ẹ o.
Flashback.
So jẹ́ kí n fi hàn ẹ́, èmi lélẹ̀ kó lè bá mọ̀. Mo wà ní lounge. Wo lounge tí mo wà níbí báyìí. Ṣé orí ibi tí mo wà? Gbogbo ibi tí mo wà yìí lọ́ba Saudi máa wà. Ó dẹ̀ ní iye tó máa san. This is not regular, this is not regular Mecca. This is VVIP Hajj. So inú mi dùn pé gbogbo rọ́tẹ̀ ń pa VVIP Mecca ni máa lọ. Mi ò lọ regular Mecca. Tó bá gbé Mecca ní 2 million, Mecca 6 or 7 or 8 million naira ni máa lọ.
A few minutes later.
Ṣẹ̀ṣẹ̀ gbọ́ fídíò yẹn tán dáadáa ní ẹjọ́ ẹni kí ó tó máa kírun ní aram ní Kaaba, òun máa kírun ní hotel room. Ẹjọ́ ní kó fídíò yẹn wọ̀n wá, kó view rẹ̀, view bí aram, view Kaaba láti inú hotel room ẹ̀ tó fi ń Kaaba, kó jẹ́ kárí. One secondly, ní Medina, everybody ọmọ akitì equally ni. Bó bá gbé hajj 1 million, bó bá gbé hajj 10 million, bó bá gbé hajj 20 million, àjọ ń jẹ buffet ni, àjọ ń jẹ. Even àwọn olówó, àwọn tó tiẹ̀ tún ta òun kẹ̀, àwọn tó lè ra òun gan pajẹ níjọ léyà, tó máa ra pajẹ bá ṣe máa pa àgbò, àjọ lọ́n fún jẹ buffet ẹ̀rí ní Medina yẹn ni. Kò sólówó bẹ́ẹ̀. Nígbà tá a dé Mẹ́kà, lóní three star wà, lóní five star wà, lóní seven star wà. Nígbà tá a dé Mẹ́kà yẹn gan, kódà àwọn ọmọ ẹ̀jẹ̀ wọn ò sílé, ọ̀hún rìn kiri bí àǹjọ̀nú ni. Ó rìn kiri ní bí bàtà ẹmọ tí bàtà àgbà bá rìn kiri, ó ṣe ń rìn kiri nìyẹn. Kò dúró ní ojú kan tó wá ń polamba lẹ̀ báyìí. Ẹ wo picture tí mo send sí yẹn, ṣé ọ̀dà wọn ní ọ̀dà wọn ní VIP ló wà yẹn? Mo tún níbi kan tó ti ń jó ṣọ́dà VIP. Àwọn bismith tó le jù lọ pàtàkì nínú àwọn amraf, àwọn tí mo darúkọ yìí ló mọ̀, wọ́n jọ bá lè jáde lọ ni. Àwọn amraf tó gbé dání kò tẹ́tẹ́ bá dé ṣọ́ọ̀bù wọn lẹ́kọ̀ọ́ tó ti ń taṣọ. Àjọ jókòó ní àjọ wà lábẹ́ tent ni o. Ó máa kó omi dáná fòun sí o, kò tẹ́lẹ̀ tó ń jó síbẹ̀ o, ìtì fẹ́ pa àwọn olówó àwọn tó ó máa wá jókòó tàbí ẹrú Ọlọ́run ni o. Ẹni tó ní VVIP lòún wà o. Abẹ́ tent yìí, ọba gbogbo ẹ̀ nǹkan tó ń jẹ́ láyé. Woman chairman etí ọ̀sà, alájà Àníkẹ́ Rasheedat Àníkẹ́ ọ̀kìnrin pẹ̀lú woman oníṣàmà ní etí ọ̀sà ní títí onírù, yes, onírù, alájà Rasheedat. Àjọ wà lábẹ́ tent ni o. Ṣó tún lówó jà àwọn yẹn náà lọ? In fact, gbogbo tó sọ yìí yọ ni ní Mẹ́dínà. Ẹ bá bó ṣe ń rìn lọ́wọ́ kí àwọn Arab yẹn, gbogbo àwọn ará Jerusalem, àwọn Egypt, àwọn tó wà yẹn, wọ́n ló tún sálámù àwọn ẹ̀kọ́ wo first time yẹn ló bá rọ́pò lójó kejì. Everybody was like, eléyìí tó sọ ọ̀sẹ̀ tó jùlọ báyìí. So everybody wọ̀ ọ́ bó ṣá ọ ẹmọ kẹ́ wòyàn tẹ́ pé you are nobody. Òun ló ṣà ń kórè ajá sálámù kórè tó dàbí kí ló kọ́ kíní ẹyẹ tó jò bá pa lábẹ́ gbogbo tó wọ̀ yẹn. Bàbá dé mẹ́ta dé mẹ́ta kò pẹ̀lú tó ń kékeré ní everybody wọ̀ jábọ̀ bíbá àbí inú tent tó gbé aṣọ ara lọ́wọ́ ẹ̀. Ẹ̀wọ̀n kan tó wọ̀ náà, ó parọ́ òṣì, irọ́ ti pọ̀ jù. Ah, tó bá dé mẹ́ta 7 million, ṣe mẹ́ta 30 million, irọ́ ni. Lẹ́yìn tó láti hajj àtúpàdé ní party àyíjáde kan náà tó sọ ìyá pàdé party yẹn. Gbogbo àtọ́ lọ Mẹ́ka yìí kan ló wà lẹ́yìn kájọ lọ tó lọ last yẹn ló ṣe méjì. Òṣèlú náà ti mú yẹn o, tó lọ before then ló ṣe méjì. Ló sọ fún mábẹ́ pé àti mábẹ́ tó dámọ̀ tèmi kí n mú wa mọ̀ pé kí ló ṣe lè wọ́n máa kọ́kọ́ tó wá bá pé àǹtí bẹ́ẹ̀ ṣe ń bá àǹtí oṣù gègé kan kò dáa kí nìkan. Ó ní ẹni tó lè advice òun, tó bá do well in life òun lọ ló lè advice òun, pé kí wọ́n máa advice òun náà ṣe bí Olúwa ló ṣe ṣe. Ó ti máa àríkẹ́ tó lò yẹn kò ló fún anything. Ó ti máa gbé kámẹ́rà tó jẹ́ máa tó máa ń kúnlẹ̀ kiri, iṣẹ́ tí yẹn máa ṣe tẹ̀lé lẹ́yìn yẹn nínú máa fídíò ẹ̀, máa snap ẹ̀, máa ṣe gbogbo ẹ̀. So òun máa ń post ẹ̀, máa fi òun kúnlẹ̀ kiri gbére yẹn. Gbogbo tó sọ yẹn lámbà ní VVIP. Àlìjáde máa ti rẹ́rìn yó. Á jẹ́ pé mo ní ìrònú ẹ lọ. In fact, débi kọ́nà bá àwòsàn, kọ́nà wọlé àwọn tó wà ní Mẹ́ka báyìí bá àwòsàn. Ó ní ìdí help Ọlọ́run, Ọlọ́run ní láti dá sọ̀rọ̀ àjẹ́. VVIP àti òkè rọra ìlú wọn ní hajj ní yẹ tó sọ yẹn.
You get it? If you don't get it, forget about it.
Oh my God. I can't stop laughing.
Bí amọ̀ gidi, àdúrà ni wọ́n ń ṣe. Wọ́n ń kúnlẹ̀ àdúrà, wọ́n ń béèrè nǹkan tó dá lórí ọmọ, lórí inú ilé wọn. Ẹbí kémi wá lọ ṣe kí ni? Please o, ọdún lọ sópin. Gbogbo abiyamọ Èyí tó ti bímọ pàápàá, everybody ń rawọ́ ẹ̀bẹ̀ ni pé kọ́lọ́ ń jọ kó ṣe dáadáa fún wa, kọ́lọ́ ń ṣe dáadáa fún wa. Èyí tó ti da kó má bàjẹ́, kọ́lọ́ ń ṣe dáadáa fún wa. Díẹ̀ tó kù kọ́dún tán, kó má dìwà mẹ́rù ká kó bá ní alágbèédá, kó má kó bá wa. Gbogbo ẹrù ọ̀ràn tó ta di kó máa forí wọn òru tọmọtọmọ tìrantìran. Bẹ́ẹ̀ lè ṣe gbọ́dọ̀ máa ṣàdúrà. Eléyìí ò ń ṣe ibi tí yàn àti wọn máa wà lọ máa tú rẹ̀ síta, expose àwọn ọmọ. No, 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 there's no need. I at times I thank God that we are here, because if we are not here, báwo lẹ ṣe fẹ́ learn? Look at what happened to me. At least ẹ fi tèmi kẹ́kọ̀ọ́, àbí tó ṣẹlẹ̀ sí gbogbo yín tí máa sunkún wá bá yín, ẹ jẹ́ ká ran lágbájá lọ́wọ́, tí lágbájá yẹn máa dábàá like you are loving. Pinch yourself and move back quick. It's not love, because that love may be nǹkan tó máa padà wá ju ẹ lọ́wọ́, tó máa jẹ ká àbámọ̀. Bíyàn bá dẹ̀ ń bá tèèyàn jẹ́, má bá wọn lọ́wọ́ sí láyé, torí mákànmákàn lọ yìí ń kàn.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
Má ní sọ̀rọ̀ wákà ìtúkà. Bíyàn bá ń jókòó àbòsí gbogbo ìgbà mẹ́jọ lẹ́jọ́ wá bá yàn jẹ́ lẹ́nu, bí ò bá rẹ́ jẹ́yàn mú wá, á mú títí ẹ wá. Bí ò bá rí tèèyàn dálẹ̀, á dá títí ẹ lẹ̀. Ilé ayé yìí ò dẹ̀ le. Like, seriously, mo rí nǹkan tó máa ń tẹ́ mi lọ́rùn tó kí n kọ̀ wà nínú tí n bá wà nílé mi, àbí kí n kọ bọ́tà títí mi lọ tí n kọ̀ dáadé.
Hamilton ni mo wà, ready to wear. Mo ní mini gown àti ṣòkòtò.
I enjoy driving. Ọkọ ń betray ìyàwó, ìyàwó ń betray ọkọ.
Mo tẹ̀ tún ní àwọn kan bẹ̀ yẹn.
Kò sí ohun tójú òrírí.
Leggings ló bá wá. Hey! Tẹ́ bá rí leggings, ẹ jẹ́ kí n fi hàn yín.
Ẹni ọ̀rẹ́ dà wọ́n ní kó má fi ṣèbínú, ẹni abínibí pàápàá ń dání.
Ẹ jẹ́ fi hàn yín, ẹ jẹ́ fi hàn yín.
You know I say this all the time.
Ẹ jẹ́ bá mi share o, ẹ wá bá mi ra kiri ló pọ̀ lọ́wọ́ ẹ̀.
But me, I don't have time to be fighting people because
Owó is my hobby.
Olórin kan lọ, ó ní ẹ jẹ́ rántí ó dà pé orin ẹni tó bá mọnú rò, ó yẹ kó ṣọpẹ́ o, ó yẹ kó ṣọpẹ́ fàlàwòrà.
Ready to wear ni, kò sí pé ṣẹ̀ṣẹ̀ wá tailor kiri.
Ẹ̀dá tó bá mọnú rò bí tá a ti bá dé yìí, ẹni tó kàn ló mọ̀.
Kò sí pé ṣẹ̀ṣẹ̀ kí ni mo pè é. Ẹ ṣẹ̀ṣẹ̀ ń wá tailor kiri.
Ó yẹ kí èèyàn máa dúpẹ́ ní náà ti jà.
Ẹ wo leggings, ó wà lóríṣiríṣi colour.
You see, orúkọ burúkú tó bá filẹ̀ fún rẹ̀, tó bá rò pé, you know one thing that makes me laugh on this place ni pé when they do their shit, they always think that people are totally forgotten. Even though we come to embrace some people back, does that mean that we are forgetting the antecedent of everything that happened? No, it follows you everywhere. It's part of your identity. Whatever name you bag here is what people will still use to call you. Nígbà tó ò tí ẹrò tó máa rò pé bóyá wọ́n ti gbàgbé, mo ṣáà dẹ̀ ti ń ṣe dáadáa sìn, wọ́n á ṣì rántí. And that's why téèyàn ṣe gbọ́dọ̀ ṣe dáadáa. Ẹni tó bá mọnú rò, wọ́n á rí pé jà kan ló kànyàn kan mọ́ lórí social media. I know ìlara kò lóògùn, kò ní jẹ́ kán dákẹ́. Ìlara ò ní jẹ́ kán dákẹ́. Bọ̀ síbẹ̀, tó bá ń lara, tẹ bá lè ṣe bí Àbíkẹ́ ń gbà kan, wàhálà yẹn jẹrí ọ̀tá ayé ẹ̀jẹ̀ tó di. Sùúrù, sùúrù, sùúrù. Wọ́n bá fi sòkúta, ó lè dínà. Wàláì, wọ́n ní wọ́n bí mi mọ́. Even in relationship, at times when you think I will blow out on you, I may not even talk. Má kọ́ ignore ẹni. Ó lè jẹ́ gbà tó o ti ẹrù wá kọ̀ ṣe kékeré báyìí, máa tẹ̀ sójú ẹni para. I see, because I've been quiet for you all the time. Ta ni ò lè sọ̀rọ̀? Do you understand? Oṣù àsọ̀rọ̀ tẹ́ pé kélé tó ta mọ́ ẹ, ó ti ta mọ́ pa. Ìtàn tó ti ta mọ́ pa. Gbogbo yẹn ní pa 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 pa. Alábùkù ẹ̀dá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run gan máa mọ̀ ọmọ jẹ́ káwọn àbùkù kan wá ta léèyàn, kéèyàn bá lè gbọ́n, kó lè mọ́wọ́ ti ara ẹ̀. Kò ń ṣe gbogbo ẹ̀ báyìí. Àárín mi báyìí wá kọ́ fojú fo. Because ibi báyìí ò ṣe ibi tán ti ń ṣọ̀rẹ́, to be candid. Mo ti gbé wo, mo ti gbé wo. At times I try to convince myself that perhaps they are going through some things or mental issue, because this is not normal. People you were nice to, they will turn back to become enemies overnight. So we really have to be careful. Ẹ̀dá tó bá wọnú ilé tó wo irú ikú tó pa àwọn èèyàn lọ́dún 2024, báwọn èèyàn ṣe kú lọ ra ẹ̀. Ó yẹ kẹ́ láròjinlẹ̀ o. Wàláì, aláìmoore ẹ̀dá nìkan ni ò ní láròjinlẹ̀. Abáramóore jẹ́ nìkan ni ò ní láròjinlẹ̀. Ó bá ń lé nǹkan tí nǹkan yẹn ò bá lé ẹ padà, ó dé ara lọ jókòó ẹ jẹ́jẹ́. Ara lọ jókòó bá wọ ẹ̀yìn torí pé wọ́n lè kó o dẹ̀ rí nǹkan tó ń lé ẹ tí wọ́n fi ń lé tiwájú lọ jókòó ẹ jẹ́jẹ́. Ẹni tọ́lọ́run fẹ́ ló yàn, ẹni tọ́lọ́run fẹ́ ló dá sí. Inú ọdún 2024 yìí, in the last 3 months, mi rò pé alékáyé òkú tó ti kú. Èèyàn dáadáa ni wọ́n o, àwọn.
But nísìnyí, mo ti wá display àwọn ọjà mi fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ patronize mi o, ẹ bá mi ṣí, ẹ bá mi rajà o. Gbogbo àwọn kan tẹ́yìn tí mo fún wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn, for sale ni o, not for fashion, not for decoration o, not for ẹ kakọ̀ wá fi ṣe program o, is for sale. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mummy mi, ẹ ní ìdá tí máa wá tailor kiri. Ṣẹ̀dẹ̀ rẹ́ àwọn aṣọ tẹ́ ń wọ̀ yìí, àwọn aṣọ tẹ́ ń wọ̀ yìí, ẹ lè lo gèlè sí, ẹ lè lo combination tó jẹ́ pé gèlè yín àti bí báàgì ẹ̀ purse tẹ́ máa lò àti bàtà yín tó má ṣì ló máa jẹ́. Ẹ wá wọlé sí party yẹn, tó bá kọ́kọ́ rí yín lásán báyìí, wọ́n á ti mọ̀ pé yes, ìyá olówó ló ń bọ̀. Àwọn eléyìí ò ṣe olóṣì èèyàn, àwọn eléyìí ò ṣàkúṣe, àwọn ẹni ìyá, àwọn ẹni ẹ̀yẹ ní any country. Ẹ jọ̀ọ́, patronize mi, ẹ pè mí sórí aago. Mo ní wọn fine fine ones lóríṣiríṣi. Tó bá jẹ́ pé ìtọ́ kóṣẹ́ sí ni, ó wà. Èyí tó stone tí ó dẹ̀ ṣe stone tó máa yọ, ó wà. Èyí tó jẹ́ wípé aṣọ òkè ni wọ́n fi design ẹ̀, ó wà. Èyí tó jẹ́ pé materials ni wọ́n fi design ẹ̀, wọ́n fi design wájú ẹ̀, wọ́n dẹ̀ design apá ẹ̀ àti àpò ẹ̀ méjèèjì, ó wà available. Ẹ pè mí, ẹ̀yin mummy mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní ẹ̀ ní dààmú, ẹ̀ ní jẹ gbèsè. Patronize baby yín, ojú òní tì yín. Yorùbá Nation, no going back. Ẹ ṣàgbádùn fídíò tẹ̀wọ̀ yìí, abẹ́ gbádùn ẹ̀, ṣe gbádùn ẹ̀, ẹ kẹ́kọ̀ọ́ fèyí kọ́gbọ́n. Tógun social media bá ti bẹ̀rẹ̀, oríṣiríṣi là á máa rí o. Oríṣiríṣi ọ̀rọ̀ from nowhere ló máa máa jáde o. Tí ogun social media bá ti lè bẹ̀rẹ̀ báyìí, ọ̀ bọ́ bá ṣe ń jùn bí lọ́mọ máa jùn bí lọ́mọ máa jùn bí lọ́mọ máa jùn bí, wọ́n á fẹ́ lè sọ̀yọ̀dá sí mi ò kọ́ lọ́ má jà sí mi. Bó ṣe jẹ́ nìyẹn. A ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, mo ń retí yín o. Fóònù nọ́mbà tẹ́ máa pè mí sí òun lẹ̀ ń wò lójú screen. Ẹ má wàá gbàgbé body cream, body soap, ẹ skin yín òun náà tún ní ṣe o láti polongo nǹkan tẹ́ wọ̀. Tẹ́ bá wọṣọ 1 million, tí skin yín ò bá dáa, kò ní yọ. But tí skin yín bá jáde tó look good, kò sí aṣọ tẹ́ lè wọ̀, kẹ́ wọ aṣọ kékeré, wàláì ó máa jáde ní. Ẹ máa ná ẹni tó wọṣọ millions táwọ̀ ẹ̀ ò ṣe é rí, ẹ máa nà pa ní party. So bó ṣe jẹ́ nìyẹn. So mo ní àwọn body cream wà nílùú UK, lẹni tó ń ta yẹn wà. Akẹ́tí bá wọn polówó ọdún kẹrin nìyí, I regret pa ń bá wọn polówó. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ẹgbẹ́ yìí, tẹ́ bá fẹ́ ra jẹ̀díjẹ̀dí ti diabetes, manpower, ẹ̀yin náà pè mí. Lẹ́yìn ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual items, ẹ̀yin náà tún gbà mí láago. Ojú òní tí mi ní wáyé tí. Ẹ ṣeun gan, á tún máa pàdé. Ire o.